Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Jẹ́ kí n fún Raimi. Raimi wá gba content. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó Tap Tap Send ń kí yín o. Raimi, ó yá, wá gẹ́lẹ́ náà kí n fún ẹ ní content. Ọwọ́ MTN lẹ́mí ẹ̀ máa bọ́ sí. Ògún gbọ́, ọwọ́ MTN báyìí ni ẹ̀mí ẹ̀ máa bọ́ sí. Owó tí wàá fi post mi, Ògún gbọ́, Facebook kò ní lè san fún ẹ. Àbá fáwọn èèyàn ní àjì olóńkọ olóńkọ kí ló kọ sórí kíní ẹ̀ náà? Wọn bá pé àjì ní 10 million, wọn bí ìyá ẹ̀rẹ́ ò lè lọ. Raimi Ayénígbà, ó dáa. Ẹ̀ tó bá tún wá comment lórí page Raimi Ayénígbà, you are not qualified. Ìwọ tó bá share fídíò Raimi Ayénígbà, ó qualify fún àjì tá a fẹ́ fún wọn sẹ́ẹ̀. Ìgbogbo ẹ̀ tó bá jẹ́ followers Raimi Ayénígbà, ẹ̀ qualify o. Raimi, jẹ́ kájọ àjọ máa tátán ni o. Ṣọlọ́ ya wèrè, wàá mọ̀ wípé èmi gan-an ó ń gbá lórí mi. Raimi Ayénígbà, gbogbo àwọn tó bá comment ní page ẹ yìí, tó bá ti bú mi níbẹ̀, màá wọ page ẹ. Tí n bá rí fọ́tò ìyá ẹ̀, màá gbé síta. Mo fẹ́ bá ẹ po ni o. Mo fẹ́ introduce ẹ, ọmọ introduction. I just want to introduce you kó lè máa dùn yín ni. Raimi, if you easy come run am, no be by prayer o, no be by prayer. Gbogbo àwọn followers ẹ pátápátá, if you are following Raimi Ayénígbà, Raimi wo ìwèrè rẹ kíní kan Ayénígbà tó ń jẹ, if you are following him, you are disqualified automatically. If you easy, Raimi, come run am, come run am. Gbogbo àwọn followers ẹ, they are disqualified. Gbogbo àwọn tó bá comment lórí page ẹ, they are disqualified. Àwọn tó bá share video ẹ, they are disqualified. Àwọn fans mi máa kó àjì kalẹ̀ 2026, a máa rọ́ àjì síta tó máa bí ìyá ẹ̀ rè. If e easy, come run am. Solo mẹgbẹ́ ìyá ẹ̀ ni. Ah, I go show you say orí títì làwa wà. Raimi Ayénígbà, ìwọ tó bá ń follow Raimi Ayénígbà, ẹ share fídíò yìí kó kan anybody. Ìwọ tó bá ń follow Raimi Ayénígbà, àjì 2026, you are disqualified. Ìwọ tó bá ń follow Raimi Ayénígbà, tó bá comment lórí page ẹ̀, àjì 2026, you are disqualified. Ó fẹ́ gbọ́? Ìwọ tó bá like fídíò Raimi Ayénígbà page, ó kàn ra like ẹ̀ lásán, you are disqualified. Ògùn gbọ́, aṣẹ́wó international ló ń bá yín sọ̀rọ̀. Confam aṣẹ́wó, aṣẹ́wó original, confam aṣẹ́wó. Raimi Ayénígbà, wà kọ́ ọ̀bù ẹ̀ wà á. Raimi Ayénígbà, wàá fẹ́ kú. Èmi mi gbọ́ nánà, èmi tó ń bá pò yìí, mi gbọ́ anything. Àwa orí títí, orí mi lóru láàrin títí, orí títí ló bí àwa sí, orí títí la dàgbà sí, orí títí la ti ń make owó. Raimi Ayénígbà, ọwọ́ MTN báyìí láyé ẹ̀ máa bàjẹ́ sí. Free data lèmi ń lò. Ìwọ wèrè tí mo post ìyá ẹ̀ tẹ́kẹ̀ ìyá ẹ̀ ṣe gbádìí kan bí ẹ ń fẹ́ kanájà ta sẹ́fọ̀ tí ìyá ẹ̀ fi gbogbo ojú wa là. Ẹ tó wá kọlà fún ìyá ẹ̀ kò tó wá ní right, ó wa ìlà ìyá ẹ̀ jákujàku. Ó fẹ́ gbọ́? Àwọn family ẹ̀ tó ń comment, tó ń sọ̀rọ̀ ní comment section máa kéku. Mi ò ní gbé wálẹ̀. Àwọn fans mi, wọ́n máa dá àjìjọ. If you are Raimi followers, go and unfollow him or else a máa disqualify. Ò lè jẹ́ àjì lọ́dọ̀ wa. A máa dá àjì síta, tẹ́tẹ́ mìlà ni o. Àjì kan 10 mila. Raimi Ayénígbà, ọwọ́ mi báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ sí. Anybody tó bá follow ẹ̀ kò lè jẹ́, kò tí wọ́n yẹ fẹ́ ṣe, kò lè win. A máa kó àjì síta níbi tá à ń bá lọ. Mo lè kó 40 síta kó lè mọ̀ pa aṣẹ́wó ja aṣẹ́wó lọ. Ìyá ẹ̀ hàn bí ìyá ẹ̀ rè, ìyá ẹ̀ ò lè ṣerú aṣẹ́wó bẹ́ẹ̀. Confam aṣẹ́wó làwa ń ṣe, aṣẹ́wó original, aṣẹ́wó, aṣẹ́wó international. Pé mo ti lo cross bag, Mo ti dédéré mẹ́sẹ̀ kàmbúkàmbú, àwọn lọ ṣaṣẹ́wó nìyẹn. Aṣẹ́wó ń kí yín o. Rahimi Ayénígbà, you follow am, ọ̀ bí ẹ kú. Tó bá tún follow ẹ̀, tó bá tún follow Rahimi Ayénígbà, ó fẹ́ gbọ́, màá tún block ẹ lórí page mi. Rahimi àjọ máa tá tán ni o. Ọlọ́run, wọn ò bí ìyá ẹ kú sẹ̀, ìyá tó bí ẹ, àǹfà tó kọ́ ẹ ní kéwú kò ní dáa fún wọn, ò bí ẹ re. Ní tí máa bẹ́ẹ̀ pè lórí Facebook yìí, tí máa ti lọ síbi iṣẹ́, bàbá ṣàfihàn pa ṣayó ṣáà ni. What will qualify you? Go and unfollow Rahimi Ayénígbà. Ẹ unfollow ẹ, ẹ report page ẹ pa. Ìwọ Rahimi Ayénígbà, mo fẹ́ bẹ́ẹ̀ ṣeré díẹ̀. Ó yá, mo fẹ́ bẹ́ẹ̀ ṣeré o, mo fẹ́ bẹ́ẹ̀ ta tán. Tó bá lè gbé page ẹ wálẹ̀, ó yá, ká tún ṣeré lórí yẹn. Ọ̀ bí ìyá ẹ̀rí máa bá tiẹ̀ jẹ́ ogún gbọ́. Àti bá lè gbé péjì ẹ wálẹ̀ pa àwọn àǹfà ẹ tó kù kán wá bẹ́ẹ̀ dá sí o. Ẹ̀rọ máa ń dáwọ́ case àbí ẹ̀wọ̀n abẹ́ ẹ̀ dá sílẹ̀ náà. A máa hajj bíi 40. Gbogbo ẹni bá ń follow pátápátá, wọn ò qualify. Ẹni tó bá comment lórí page ẹ, wọn ò qualify. Ẹni tó bá like post tí Rahimi Ayénígbà bá post, kò qualify. Orí pòrù làwa wà yìí. Orí ojú tó dá, ojú ti dá, ojú tó ń wò yìí ó ti dá. A máa wọ gbòòrò lọ, a máa lọ ṣaṣẹ́wó. Ẹ jọ, aṣẹ́wó ń kí yín o. Aṣẹ́wó Tap Tap Send, ẹ̀yin tá wà nílùú òyìnbó, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Ẹ̀yin fans, bá mi kọ sí comment section, Abiola TTS. Ẹ jọ, ẹ bá mi download Tap Tap Send. Ẹni owó tẹ bá fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe dọ́là ni, ẹ fẹ́ ṣe pounds ni, ẹ fẹ́ ṣe euro ni, whatever whatever owó tẹ bá fẹ́ ṣe, ẹ wọ́n máa bá yín ṣe sí náírà. Direct deposit là ń ṣe. Ẹ download ẹ sórí fóònù yín. Ẹni tẹ bá ti lò, ẹ bá wa kọ sí comment section. Tẹ wà nílùú òyìnbó, Abíọ́lá lórúkọ tèmi, Ayélujára Àbẹ̀ní. Wọ́n tó bá download Tap Tap Send, lo promo code Abiola TTS. Màá kọ sí comment section. Ní bá dẹ̀ ti lò, ẹ bá wa kọ sí comment section. Ní àkọ́kọ́, ẹ bá kọ́kọ́ fẹ́ send owó sí Nàìjíríà, ẹ fẹ́ gbọ́, a máa fún yín $10 lọ́fẹ̀ẹ́. Ohun etí yẹn jẹ́ lóró Nàìjíríà. Rahimi, o ti fa wèrè lọ́yàn àti wàǹtà àwọn tó ń comment lórí péèjì ẹ̀ tí yín máa yẹ. If you are following Rahimi Ayenigba, you have not unfollow him. Ah, Ọlọ́run, ó miss gan o. Rahimi jàkàdúgbò, ah, èmi ò ní báyẹn. Olórí burúkú làwọn tó bí ẹ. Ọlọ́run ọba, èmi ló fẹ́ ta sí kí àáfà 99 wà lẹ́yìn ẹ̀. Ebi ló máa pa ẹ́ kú. Máa tiẹ̀ débi pé wàá máa post every minute, every minute. Data máa gba ṣòkòtò nídìí bàbá ẹ̀. Wàá wá normal, wàá gbọ́n orí à pé wàá mọ̀ pé Tap Tap Send. Bàbá mi, ẹ ṣe àbá mi, mo dẹ̀ fẹ́ pin ní ẹ̀. Àwọn bàbá tó ti lò ó nìyà tó wà nílùú òyìnbó, tó bá wà nílùú òyìnbó, bá wa lo Tap Tap Send, kó lo Abiola TTS ní promo code yẹn, ó gba bonus. Rahimi Ayénígbà wà ń wọ̀ gbòòrò lọ ní afẹ́ lọ ṣaṣẹ́wó. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó Tap Tap Send. Ẹ̀yin àfáà tẹ̀ ń comment lórí kíní ẹ̀, ogun ló máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ogun gbọ́ wo wo ọ̀gá yín tó lọ dún Àyíṣà lọ́mọ ọdún 6. Justice for Aisha. Ọ̀gá yín tó lọ dún Àyíṣà lọ́mọ ọdún 6 máa gbé play card, justice for Aisha, justice for Aisha. Ẹ máa fẹ́ ẹ fẹ́ kú, ẹ fẹ́ Ọlọ́run, Ọlọ́run, ẹ máa fẹ́ ẹ kú. Kò kí ń ṣerú àwa ilẹ̀ máa ṣerú àwa ilẹ̀ máa bú, irú àwa ilẹ̀ máa bú, irú àwa tá a gbọ́ náà àgbọ́ nǹkan kan, àgbọ́ anything. Táwa ti orí sìn orí òru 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 lọ́sàn tiwa. Ìgbà táwọn màmí máa ń rìn, ìgbà yẹn lọ́sàn tiwa. Rahimi Ayénígbà, shop knuckle, shop knuckle tí a yẹ, tí ẹ máa yẹ kán pé ájì ní 5 million. Wo, mo búra fún ẹ, ò ní rówó lọ. Rahimi Ayénígbà, kí wọ́n pe ájì ní 5 million, kí wọ́n pe ájì ní 2 million, mo búra fún ẹ, ò ní rówó lọ. Téèyàn bá tún wá rìn, á tún wá kàgbákò. Ògún gbọ́. Àdàbí tó wáyé pé mo kọ́kọ́ wá bá ẹ, àbí mo ta sí ẹ, àbí mo mọ̀ ẹ́ rí níbì kan, òun ló kù. Tíyàn bá rán ẹ ní àjì, mo fọba tó ní mí búra, ó máa kàgbákò. Tó bá wá pé àjì ní ₦1 million, Rahimi Ayénígbà, ò ní rówó lọ.
No be ṣeré kàmbíà o. Nǹkan tó wà náà kò ń sọ̀rọ̀ ṣeré ṣeré o. Raimi Ayénígbà kọ́ pé àjì ní ₦200,000, ò ní rówó lọ. Ọlọ́run, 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 kọ́kọ́ pé àjì ní ₦50,000, Raimi ò ní rówó lọ. Ọlọ́run ògún gbọ́, ó kàn ní rówó lọ náà ni. Kọ́ pé àjì ní ₦10,000, ò ní rówó lọ. Ọlọ́run ọba ń gbọ́. Àṣẹ àwọn tó ń rìn lásìkò yìí, àṣẹ àwọn tó ń ní dédé àsìkò tá a wà yìí, kọ́ pé àjì ní ₦10,000, ò ní rówó lọ. Téèyàn wá tó wá ń ronú tó wọn á kàgbá kò ògún gbọ́. Àyàfi tí mo bá mú ẹ rí, òun nìkan ló kù. Àyàfi tí mo bá kọ́kọ́ ta sí ẹ, òun nìkan ló kù. Bí tí mo bẹ́ẹ̀ pò dé wo, tí mo bẹ́ẹ̀ pò dé, tí mo bẹ́ẹ̀ pò dé, jẹ́ kí n fọ̀rọ̀ sí kùn bí àgbà, kí n dẹmọ bí ológbò. Any one of you tó bá ta sí mi, máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Ọlọ́run máa kọ́ yín lọ́gbọ́n. Ṣáà bàbá yín tán bí yín tí wọ́n wò yín yẹn, máa learn lesson in the hard way. Ajé èsùn wẹ́wẹ́ ni gbogbo yín. O lọ sí péjì Raimi, o lọ ń comment ẹ kíní kan Yorùbá. Tó bá tag mi, màá block ẹ. Tó bá tag mi gan, tó bá bú mi ní péjì ẹ, tí n bá rí comment ẹ, màá wo kíní ẹ. Tí n bá rí ọmọ kókó tíyàwó ẹ bí, màá gbé síta, màá gbé pè fún. Kí n wo ọ̀dọ̀ Raimi báyìí, kí n rí ọmọ ẹyọ kan báyìí, ọmọ kókó tíyàwó ẹ ṣẹ̀ bí, màá ṣépè fọmọ yẹn. I no dey joke with una o. Mo ní mi ò like yín, mi ì fẹ́ bá yín ṣe, mi ì fẹ́ bá yín ṣe. Olórí burúkú ni yín. Ẹni tí ò mọbi tí mo ti ń bọ̀ kò lè dá mi lẹ́bi. Ìjọ kan ń bọ̀, ìjọjọ́ kan ń bọ̀ báyìí tí màá sọ ọ̀rọ̀ ẹ̀yin olórí burúkú yìí, tí màá sọ ọ̀rọ̀ yín, ẹ̀yin àfa òṣì yẹn, tí màá sọ ọ̀rọ̀ tó yẹ pé ó máa jẹ́ gbáǹkọ́gbì lórí màá dú ẹ, mi dú ẹ. Àwọn nǹkan àwọn tí mo ti ń sọ, tí mò ń sọ tẹ́lẹ̀ yẹn, mò ń jẹ mọ́sàlẹ́tẹ̀ etí ni tí màá dárúkọ ní o. Ayé yín máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Máa dárúkọ with evidence, tí máa dárúkọ with evidence. Wo, tí máa rí yín báyìí, ẹ máa ń wà disgusting sí mi ni. Tí máa rí, ẹ máa rí mi lára, ẹ máa tí máa ń wò yín bí olórí ibú ni, tó olórí burúkú ni yín. Àwọn aláwa ń ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó. Ẹ ṣe yàrá bá mi, ẹ bá wa download Abiola ẹ̀rọ Tap Tap Send. Àwọn aláwa ń ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó, a lè sórí bẹ́ẹ̀dì, àwọn àlọ́ máa ṣiṣẹ́. Ìkànnì ìyá àwọn máa ṣiṣẹ́ kú ni. Wo bí ṣe wà, mo dàbí àgékù ejò ni o. Tó máa rí yín báyìí, inú yín máa ń bí mi ni. Raimi Ayénígbà, ìgbà yí ẹ, inú ìṣẹ́, òṣì àti ìyà ló ti máa lò. Mo fọba tó ní mí búra, mo fi àwọn tó ní dédé àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí, mo fi búra fún ẹ. Wàá lóò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ọba mọ̀. Ẹ má ta sí mi, mi fẹ́ ta sí yín. Ẹ má bá mi ṣe, mi fẹ́ bá yín ṣe. Tẹ bá ń follow mi, ẹ unfollow, ẹ block mi, ẹ má bá mi ṣe. Mo tó má léèyàn hate, mo hate yín. Ogún mo fi búra fún yín nínú àádó ẹ, màá dú ẹ, mi ní dú ẹ. Ẹ tẹ́ ẹ ṣe wò ẹ ní jèrè. Wèrè wèrè ló máa mú wọn lọ sílé kéwú. Ẹ lọ kó àwọn yín kò lè kéwú, ẹ lọ kó àwọn ọmọ yín kò lè kéwú. Raimi Ayénígbà, wàá fẹ́ ké. Mo mọ kí pa àwọn èèyàn tó bá jọ bàbá yín táwọn bàbá yín ṣe lórí Facebook, tó bá jọ àwọn bàbá yín ni tí máa pa àwọn bọ̀ yín sí pé yá sílẹ̀ méjì ni péjì Raimi ẹ lọ jẹ, wọ́n á ti jẹ péjì ẹ látijọ́ yìí. Mi ì ní jẹ péjì ẹ, màá kàn máa fòrú ẹ náà ni, torí mi ì mọ̀ ẹ́. Ìyẹn ní òun Raimi Ayénígbà, mi ì mọ̀ ẹ́, mi ì bá ẹ ṣe, ṣùgbọ́n ó ta sí mi, ó ti ta ságbà kò. Raimi Ayénígbà, tíyàn bá comment lórí péjì ẹ, ó máa kàgbá kò. Tíyàn bá like, ó pé òun lo picture mi, aṣẹ́nu mi báyìí, àyà tí wọ́n á kọ́ ọmọ eléyìí, owó ẹ̀ ṣe yìí. Mo fọba tó ní mi búra, stroke ló máa fi lọ ayé ẹ tó kù. Tó bá yánsìn, stroke máa gbé ẹ wọ́n lẹ̀.
Raimi, I no dey play with you. Ọlọ́run ó kàn ọmọ ní o. Lọ bèrè lọ́wọ́ àwọn bàbá yín lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. They know who be Yorùbáwùyí. Ìwọ ọmọ kékeré ni ẹ́. Gbogbo àwọn tó wà lórí péèjì ẹ pátápátá, a máa jẹ́ kó re sá fún wọn. Ẹni tó bá follow ẹ, orí á sá fún. Ẹni tó bá comment orí péèjì, orí á sá fún. Ẹni tó bá like péèjì ẹ, orí máa sá fún. A máa gbé àjì, a máa kó àjì bí àjì 40 kalẹ̀. Wọn ò ní qualify. Màá tún post picture ẹ láàárọ̀ la. Wọn ò ní qualify kẹ wọn wà ní fẹ́ qualify. Àwọn tẹ́gbọ́n wọn ò ní qualify sí nǹkan tó dáa nínú ayé. Yorùbáwùyí lórúkọ mi. Ó yá, ẹgbẹ́ wàhálà lọ. Àwọn fans wọn máa kó àjì kalẹ̀. A máa kó àjì kalẹ̀. A máa gbogbo ẹni tó bá ti follow Raimi Ayénígbà. Olóòrùn Raimi Ayénígbà, ẹ filẹ̀. Ẹni tó yẹ pé ìgbà yíyẹ inú wo ẹ̀mí ẹ, ọwọ́ ẹni tẹ̀ ló máa bọ́ sí. Àwọn ọmọ oró nìyẹn, wọ́n ti dé. Wàá lò ṣe bẹ́ẹ̀ mọ̀. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Raimi wèrè ń tẹ̀lé wèrè, bàbá yín olóko dógidógi tó lọ dún Àyíṣà lọ́mọ ọdún 6. A máa wá justice fún Àyíṣà. A máa gbé àwa bí amọ̀ tòótọ́. A máa gbé play card, a máa ṣe justice for Aisha, justice for Aisha. Ẹ máa kọ comment, ayé yín máa tẹ̀. Ó dùn yín àbí? Àdì hámà ọ̀nà máa hámà yín. Wo kékeré làwọn ms bàbá ń ṣe o. A máa bẹ èṣù lọ́wọ́ ẹ̀. A máa gbé àwọn ọmọ orúmọlẹ̀ dìde, wọ́n máa tú àṣírí yín. Thanks to Facebook, thanks to TikTok, thanks to internet, wọ́n máa tú àṣírí yín. A máa make sure pé gbogbo àwọn èèyàn wa pátápátá tó wà nínú ìgbèkùn ẹ̀sìn, nínú ìdè yín, gbogbo wọn pátápátá. Ẹ wèrè ẹ oníṣàkàṣàkà lójú yẹn ó ní. A máa make sure pé gbogbo àwọn ọmọ irúnmọlẹ̀ pátápátá tó wà nínú ìgbèkùn ẹ̀sìn, a máa kó wọn kúrò. Ó pé àwọn ms bàbá wọn ti ń ṣe nísìn, àwọn àkànbí ọlọ́ba. Ìwọ tó bá fẹ́ pààrọ̀ orúkọ ẹ sórúkọ ọmọ Yorùbá, wọ́n máa fún ẹ lówó. A máa donate owó, a máa donate owó. Òtó bá ti fẹ́ kú o, òtó bá fẹ́ change orúkọ ẹ, òtó bá fẹ́, a máa donate owó. A máa káwọn èèyàn wa kú nínú gbèkùn. Ayé ẹ fẹ́ ta náà ni. A máa kó àwọn èèyàn wa, a máa kó wọn kó nínú gbèkùn ẹ̀sìn yín. Ẹ lọ kó àwọn ọmọ sí technical school kí wọ́n kàwé. Ẹ kó àwọn ọmọ sí technical school kí wọ́n, ẹ kó àwọn ọmọ kó lè kéwé yé ṣe bí olórí burúkú. Ẹ lọ ká àwọn ọmọ sí school. Ọmọ tó bá fẹ́ mọ bọ́ọ̀lù gbá, ẹ ra kit fún, football kit, ẹ jẹ́ kó lọ gbá bọ́ọ̀lù. Ọmọ tó bá fẹ́ kàwé, tó fẹ́ lẹ́ni ẹ̀hún kápẹ́ńtà, rédíónìkì, ẹ kó àwọn ọmọ yín ní iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́. And I'm using this opportunity to tell you guys, ó mà jẹ́ aláya àyà ó mà ìfilẹ̀. Mo fẹ́ fi opportunity sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ travel, if you are having it at the back of your mind wípé o fẹ́ travel, wípé o fẹ́ travel anywhere tó bá fẹ́ lọ, make sure pé o ní iṣẹ́ ọwọ́ tàbí àwọn ọmọ tàbí ọkọ. Make sure wípé o kọ́ iṣẹ́ ọwọ́ kó tó travel anywhere tó bá ń lọ. Ajé ògún gbọ́. Make sure pé o kọ́ iṣẹ́ ọwọ́. Nǹkan tẹ́mi mọ̀ ṣe láti Nàìjíríà, ìjọ kan mo kàn rìn lọ sí, mo débì kan, wọ́n ní ìdí ẹni tó bá wọn ṣe kinní yẹn. Wọ́n ní ìdí ẹ̀ badly. Wọ́n ní ìdí pé, ah, ta ló lè ṣe kinní? Èmi ò kọ́ o, èmi ò, mi ò kọ́, mi ì kọ́ nǹkan kan bí ṣe wà yìí. I am blessed, ṣùgbọ́n mo mọ̀ ṣe dáadáa láti Nàìjíríà pàápàá ni. They need somebody that will do it. I'm like, ẹ yẹ kí n wo bí mo lè bá yín ṣe. Ọmọ dèní dàárọ̀ tó máa fẹ́ ṣe nǹkan yẹn máa pè mí and a máa ọmọ ibi kò síṣẹ́ ọ̀fẹ́. Anywhere tó bá fẹ́ lọ, kọ́ iṣẹ́ ọwọ́, kọ́ iṣẹ́ ọwọ́. Ẹ̀yin tẹ́ ń pẹ́ ẹ fẹ́ travel Amẹ́ríkà pé máa wọ máa ṣàwó ńlẹ̀lẹ̀, kọ́ iṣẹ́ ọwọ́ kan. Bóyá ọkùnrin ní ẹ̀, o ti mọ̀ nípa bóyá mechanic ló mọ̀ nípa ẹ̀, bóyá carpentry, bóyá kakàndínrín mọ́rin. Kì í pé ó máa dé bí ó máa lọ yọ ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ títì o, but ó lè kó tó di pé o balance, o lè rí àwọn ibì kọ̀ọ̀kan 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 Tó lè rún mọ́. Ìwọ obìnrin, kọ́ aṣọ ríran, kọ́ tailor. If you want to travel out, learn how to sew. Kọ́ tailor, ẹ kọ́ hair dressing. Wo irun orí mi, ẹ̀hún kí ló máa ń pè, box braid tó wà lórí mi, ọmọ yẹn tí wọ́n ń ṣe, ọmọ yẹn tí wọ́n ń ṣe 180, $180 irun orí mi. It's over ₦300,000. It's over èló? 180, no, kò tó 300. Bíi èló lowó ń sìn? Bíi 1.5, bíi ₦250,000 irun tó wà lórí mi, box braid. Tó bá fẹ́, tó bá àwọn ọmọ tẹ́ bí, ẹ̀kọ́ wọn, ẹ jẹ́ kó kọ́ iṣẹ́ ọwọ́, jẹ́ kó ọmọ yẹn kó kọ́ iṣẹ́ ọwọ́, kó mọ̀ nípa bọ́n yẹn ń ṣe one thing or the other kó tó di pé wọ́n wọ ìlú ẹni tó máa fẹ́ wọ̀. At least ẹ máa fi yẹn ó mọ̀ irun wọn, irun bíi ₦250,000, kẹ́ni kó wá ṣe bíi méjì lójúmọ́. Ó ti yí ẹ. Mo kàn ní kí sáré já yín sí ni. Ẹ̀yin tèmi, ẹ kú lórí àsìkò yẹn tí sùn. Aṣẹ́wó, à ń wọ gbòòrò la fẹ́ lọ ṣiṣẹ́ aṣẹ́wó. Ẹ bá download Tap Tap Send o. Aṣẹ́wó ni mí o, original aṣẹ́wó, confam aṣẹ́wó, international aṣẹ́wó. Raimi, tó bá gé mi bí kò ní da fún ìyá ẹ o. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó o, aṣẹ́wó Tap Tap kò ní da fún ìyá ẹ tó bá gé mi bí. Aṣẹ́wó ni wá. Ẹni owó tó bá fẹ́ ṣe, fẹ́ ṣe dọ́là ní, pounds ní, euro ní, ẹ ṣáà download Tap Tap Send. Lákọ̀ọ́kọ́, ẹ lo promo code mi, Abiola TTS. Gbogbo tó bá fẹ́ ṣe, àwọn bá yín ṣe ní ìyá amount tó bá fẹ́ ṣe. Àwọn ọmọ ògbóró lọ nìyẹn o. Ìyá Raimi wà nílé. Àwọn ìyá náà máa ń da ìborùn èkísà. Ẹ bá rí ìyá Raimi sí, slippers, rubber slippers kan ló máa wọ̀, àwa dàborùn sórí, àwa aróṣọ ìkọ́ máa ṣe báyìí bla bla bolo bàbá ẹ̀ náà máa dẹpọ̀n káàkiri ni. Àwọn ọ̀gbòrò lọ. Raimi, tó bá gé mi bí kò ní da fún yẹ o. I love you too. Olórí ibú ni wọn, àwọn ò nífẹ̀ẹ́ mi náà ní gbà mọ́ ètí wọn kú. Ajé ògùn gbọ́ mo. Ẹ lọ ká àwọn yín kó lè kéwu, ẹ ká àwọn yín lọ ṣe dáadáa. I love you. Ọkọ̀ ti dé, à ń lọ, ó dà.